This platform. I didn't tell them to create this platform for this nonsense they are using for today. I advise for this platform to be created, but not for this nonsense, which they are using it for today. This is absolute bullshit. This is nonsense. This is uncalled for. This is loss of integrity, loss of character. There is nothing to describe this. How do you describe what is ongoing right now, what they are doing? This is shit. It's full of scamming people. Because after showing you this emotion back, the next thing, contribute money. Contribute money. And voices like ours must be raised. Must be raised. You must share this life and we must make them understand that we understand these games. We don't want to be hearing history of 15 years, 20 years, and no see mommy. Is that what killed Mohbad? Is that what killed Mohbad? Are we here because of the personal issues? What happened between this guy 4, 5, 6, 7 years ago? The mother will come and say that the father wanted to stab him. The father drank Bacchus and got the dagger, and the man used knife to, Baba Mohbad used knife to chase him out of the house. Baba Mohbad will come. We said the woman was promiscuous. The woman went to sleep with the neighbor, and the woman had sex with his neighbor. What is this? I don't understand. I've told you guys, maybe I should open porn site. How many of you will patronize it? Would you guys come? I will be posting the latest and hot, hot style, the best styles in town. The reigning style, the reigning sex style in town. I'll be posting. They get almost 143 subscription. Me, I just get just 25 subscription for year. And this is just 1 month. Oh. For 1 month, you know if you give me one subscription. Ah, una bad. Una bad. That's why I always know that when you choose to do the right thing, you will always suffer for it. Imagine if Papa Rhino was supporting Wunmi. Imagine if I just that I have good conscience. I know how many dumb Wunmi followers who are so dumb who will be subscribing to me because I'm supporting Wunmi.
Orí ẹ̀ ò dáa. You are mad.
Who will be subscribing to me? But there are people that we are telling the truth.
Oh, yeah, no dumb.
That we are telling you the truth. And yet you still disregard.
Báwa la dumb ni bóyá àwọn
Even come on, tap and share the life. Forget about subscription. You cannot. What do you want? Eh? That's why they say something in this life that whenever you try to be truthful, to help people, at the end of the day, you suffer for it. You suffer for it. That is the price to pay. How long shall we continue to? Shall I and every good person out there continue to pay these prices? How long? Hmm? Look at how they are manipulating the public.
Jumoke, you have been there for her. Abiyamọ, abiyamọ, ha, I understand. But Mohbad tó wá kú.
Ah, I understand. What is this nonsense?
Mohbad told you everything.
Somebody should tell this woman, let her speak properly. Okay? She's just destroying herself, destroying her life, destroying herself. I don't understand what kind of nonsense Jabi is this. Yeah. What is this bullshit?
My people, I want to tell you people, it's not about only Mohbad.
What is this? All these people, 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 after justice, you see them no more. After justice, they will all hide their face.
Àwọn family nọ́ọ̀sì ní Mohbad ti weak kí nọ́ọ̀sì tó dé. Kí ni àwọn àáfàá wa ṣe nínú ilé? In your interview, why did you not tell the interviewer pé, ah, they bá mi mo before the baba come?
Tó bá wá ṣe
Why did you not tell them? Why? Ṣé wọn ẹ̀ bá mi ni? They bá mi Mohbad.
Wọ́n ti ẹ̀ bẹ́ẹ̀rì ẹ̀ ní ọ̀ ẹ̀ bá mi.
Ọkọ tó nílé, wọ́n gbé sábẹ́ ts ẹ gbà mí ẹ̀yìn èèyàn. They put your olórí ilé ìdí ẹ ìṣe your husband, your you 13 years old. O tún wá lọ sí ìbẹ̀rẹ̀ àgbà kíkì. Kọ́lọ́wọ́ kọ́lọ́wọ́ ọmọ 29 years old, kọ́lọ́wọ́. Kò lówó. Kò dẹ̀ kígbe kò lówó.
You see, these are people who want to get justice.
Ó deep gan
You go to court. Huh? Imagine you go to court and you tell the judge that when I came, Baba Mohbad, I met Alpha. Baba, who did you meet? I met Alpha. Baba, what is the job of an Alpha? Baba will say, Alpha is a Muslim. Ah, Baba, who else did you meet? I met musician. Baba, what is the job of a musician? I met the musician, they sing music. Baba, did you meet different professionals when you came? Baba, is an alpha a profession? Is a musician a profession? Baba that was in that house. Let me tell you something. When they say, when you want to provide evidence, one, you have to give clean evidence. Anybody, as long as I can be coming back from the church with my whole garment and everything, and I hear that somebody is dead there as my neighbor that I used to know. So what is wrong if I carry my Bible in hand and I enter there and I stand there? What is wrong? That day, you see, when we teach adults to recognize what is bad. If Alpha, seeing Alpha there was a bad thing, Is it Alpha that tell Baba to go bury his son?
Àbí o báwa bí léèrè.
I don't understand. Common sense, no dey. Is it Alpha? Did Alpha even utter any speech there? Why did Alpha not bury Mohbad before the? Oh yeah, you muted. Thunder go fire your papa.
Ìwọ náà ṣẹ̀ṣẹ̀ jí ni.
I don't talk about Baba. Thunder go fire you from the comments. Useless human beings. Visit them. If you be Wunmi fan, say thunder go fire you and Wunmi. No, no, no go see better.
Àbórí mi àbí mi.
I won't kill Mohbad now. Ask now, no be useless laugh. Okay? The same way they give Bamba that they give on with Wunmi, no go see better. Useless human beings. Make us see any of una comment there.
Wọ́n gan ní dáadáa ṣe láyé olóṣì.
I go block una papa nyash.
Lọ́nà ṣe takú sí nílé Alárùmọ́lẹ̀.
Useless people. Nonsense.
Lábẹ́rẹ̀ wọ̀ tó ń gbé orí omi tó ń gbé ọmọ òkú.
So I've even forgotten what I was saying. Shit, this useless person, this dirty, small, useless, dirty person laugh just can't change my thought.
Ẹ̀yin náà yé máa lọ sọ́dọ̀ jàre.
You guys think because I'm correcting Baba Mohbad that I support me.
Nǹkan tó máa lọ sọ́dọ̀ ẹ̀ fún.
Get lost. I want to talk to you. Get lost. Please. I want to block your father's nyash. Be careful. So now, where was I? God. This useless speaking, this useless speaking just make me forget where I be there, where I did.
Ọ̀dọ̀ àfáà ló wà kókó sí.
Ah, I don't you see, they do, maybe they think that I like Wunmi. With the way they, because I'm speaking about Bama doesn't make me like Wunmi. Let me make that clear to you guys.
Ẹjẹ́ ìkúkọ àwọn tó wá sọ́dọ̀ ẹ̀ náà.
Let me make that clear to you guys. I'm a reasonable person. I am not a slave like you guys are. I'm not.
Ń gbé Múyìwá Travayé lórí Instagram o.
Wunmi does what is right. I will yes that this one that Wunmi did is correct.
Ó ti di dandan olóṣì.
I will tell you that doesn't mean I'm supporting her. I'm only supporting what is correct.
Pé tó ṣẹ̀yẹ orí àwọn ọmọ ìlú lọ.
Baba does what is correct. I will support him. I will say this one that is doing, seeking for justice, is the right thing for any parent. All right? But you now taking advantage of the justice you're seeking to begin to scam people is incorrect. I make it clear. Okay? So please be careful. Know your boundaries. All right? I don't want your support if you are Wunmi fans or whatever. Don't come to my live stream.
Ẹ̀rọ kan táwọn èèyàn gan máa ń lọ ṣe lọ́dọ̀ ẹ̀gọ́ pàápàá.
Please stay away.
Ah, wọ́n sọ̀rọ̀ ìfilẹ̀ kó máa sọ̀rọ̀ ẹ̀ lọ.
Okay? Because don't make it look like Miami is speaking about let me even talk about Wunmi. Now we are on Wunmi. You get me mad. I'm asking if Wunmi is not a real liar and a true killer, like Mohbad said, that if you have been killing before, you cannot kill.
Èèyàn máa ṣe nǹkan inú àlọ́ba ọkọ̀ distract.
Láti máa drag bàbá yìí.
Kò ní da fún
Ṣókí fún àwọn tó jẹ́ pé orí wọn kò gbé ọ̀rọ̀ mọ́, ẹ bá wa tún ibẹ̀ yẹn sọ tó parọ́ mọ́ wípé ẹ fẹ́ sín àwọn bẹ́ẹ̀ ni.
Cynthia ọmọ Adébánjọ, mo fi ilẹ̀ sí mọ́ṣúárì, mo fi Dàrúṣà lẹ̀ síbẹ̀. Dàrúṣà sọ fún mi ní alẹ́ ọjọ́ yẹn, kì í tẹ̀ tí ìgbọ́n ni. Ó ní àwọn máa gba hotel kan ní à ibẹ̀ yẹn, wọ́n á lè fojú tó òkú yẹn. Ìdílé tó ṣe fún mi nìyẹn. Nígbà tó di 7 o'clock, Ìbùkún àkọ́bí mi pè mí pé daddy òun ti wà ráǹtì, mo ní kóun máa lọ. Mo ní kó lọ bá wọn ní General Hospital ní Kòròdú. Nígbà tí mo ìbò mo tẹ̀ tún padà pé wá ní òun ti débẹ̀ o, òun ti rí Dàrúṣà. So with this, ọkàn mi ti balẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ti wà ń bẹ̀, Dàrúṣà wà ń bẹ̀. Pàtó lè máa di 1 o'clock, wọ́n gbé òkú.
Bá mi bẹ̀ níbi tí wọ́n máa sí sí. So àwọn tó sùn sí hotel, Ìyàwó tó wà
Ṣé ti rí sí wọ́n gbòkú wá bá òun níbẹ̀. Ẹni òṣì tó ní street kẹjọ lòun wà. Ó nìyẹn, wọ́n gbòkú wá bá òun níbẹ̀. Ìwọ náà ló máa fẹ́ náà rẹ̀ tó àṣírí ààrẹ. Ṣé bọ́dọ̀ sí ń bẹ́ẹ̀ ni?
Bẹ̀ tó yẹ kó tún gbọ́mọ dání, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ọkùnrin, ìyá Túndé wà ń bẹ̀, àyà wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀ tí mo fi lẹ̀ tí wọ́n sùn ní abẹ́ tó dá tiẹ̀ ẹ̀ mọ́ṣúárì. Mi ò gbà tó gbòkúdé, mi ò mọ kọ́lọ̀.
Ah, tó sọ́kọ̀ wà ń bẹ̀, òtún mọ̀gbà tó gbòkú dé. Ó ní wọ́n gbòkú wá bá ń bẹ̀, àbí wèrè ní jòsí yìí ni?
Tí wọ́n máa ń ta pósí lóru, wọ́n ta pósí lóru, at least kan tó lè ta pósí 8 àlù kan tó bẹ̀ sí sí ṣọ́ọ̀bù àbí 8 láàárọ̀.
That's right. Bẹ́ẹ̀ni.
Àhá. Ẹni tó ta pósí fún wọn gan, ọ̀gbẹ́ni kan tó ń pè ní kan náà blogger, ó ti lọ wá máa yẹn. Ó kọ̀ pé kánípọ̀ lè fún wa ní receipt yẹn ni orúkọ the same person náà ló wà ní.
Ṣé ara pósí ẹ̀ka receipt ni?
Orúkọ ẹ̀ náà ló wà ní. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe gan ni sà, àwa kan believe ní, ṣùgbọ́n torí nǹkan tí a ṣe ń sọ ni pé torí àwọn kan wà pẹ̀lú orí wọn ti burú, wọn ò lè gbọ́ ọ̀rọ̀ táyé máa parẹ́.
Ó lè bóyá àwọn ìyá aláyẹ̀ ṣe
Àṣẹ sọ kò sí problem, gbogbo ọ̀rọ̀ yìí náà pẹ̀lú gbogbo ẹ̀ náà ṣe lọ sí court.
Ó dẹ̀ tún fún jòsí lọ, mímọ̀ nǹkan táwọn èèyàn
Tó bá lóun mọ irọ́ ń pa ni, àwọn tó máa já irọ́ ẹ̀ wọ́n ready, tó kó máa pa irọ́ ẹ̀ lọ. Ó lọ sórí TV, mi ò gbọ́ irú ẹ̀rí láyé mi. Ó lọ síbì kan, interviewer yẹn bí ẹ́ pé kí ni nǹkan ẹyọ kan ṣoṣo tó fẹ́ láti ọwọ́ gbogbo èèyàn. Ọmọ òṣì yìí ò lè sọ wípé.
Àwọn ọmọ ẹ ló mọ òṣì wo obìnrin tó sọ̀rọ̀ yìí, gbogbo ọmọ tó bí lọ́mọ òṣì.
It's about what he's doing right now on Mohbad's death, which is not suitable. Even my father can't do this. Most of you, there are some of you who have got that intelligence that if your father is misbehaving, you will tell him to his face. All right? You will tell him, "Daddy, don't do this, it's wrong." But there are some people who are just big babies, who are still babies. Even when they see what is not right, they will just be calm. For me, I'm not that kind of person who see what is not right and be calm about it. Mm-mm. I will be vocal. I will talk about it. That difference. So now Baba Mohbad made it clear. He said that night, okay, he left all of them in the mortuary, okay, with the ambulance. Mohbad was in there, and Darusha, they were trying to go look for somewhere to sleep because all night they've been struggling, they've been coming along. Adura was there, Wumi was there with his baby, with her baby. Blessing also, Mohbad elder sister, came to meet them there, and he left all of them there. Okay, that's about 7 a.m. Said he left them there. So, and that he went to the place where Mohbad should be buried, right?
So nǹkan tí bàbá Mohbad sọ sílẹ̀ yìí ń bìrì orí ẹ̀ ti dàrú.
And then they around 1 p.m. because according to Mohbad was buried Wednesday 2 p.m. That's what is official. All right. So Baba said around 1 p.m. of Wednesday, 1 p.m. afternoon Wednesday, that they brought the body, they brought it to that area, to that burial ground. All right. That he saw them there. He saw Ayan and he just named some few people that he saw there. Okay. So that was what happened. And that, in fact, the coffin, who bought the coffin, all of that was investigated. I don't know why Baba don't want to mention Arifa. You see the game. Arifa was the one who went to do that, to investigate, to ask that question. And Baba the same one blogger like that, that if they bring receipt, that will see the name of maybe the Arusha of Mbama there.
Ó ní wọ́n bring receipt, ó ní táwọn bá gba receipt ni o.
Can you see how suddenly people become their enemy? This is what he's doing that I don't like.
Wọ́n ra pósí, wọn gba receipt.
How come he's becoming enemy of other people? People who never have issue with Baba Mohbad, Baba Mohbad is already becoming their enemy just because of some certain people, because he wants to please some certain people. Where is his own common sense? The common sense is gone. And someone like me, here, I'm gonna bash him.
Why is Baba cursing today, Papariano?
Hmm?
Why is he cursing today so hard? Why?
I have not. I don't know when it. I've not. Me, I've not watched that. Me, I just come online. They told me it was cursing. I don't know. Maybe I have to play. Can you tell me? Tell me how it went.
Try to He's cursing so hard. I don't know why he's doing that.
Who was he cursing? No, you know what? You know what, right? Let him curse more. They are thinking that the curse, right? Let me tell you something, right? Why you see me just from about some time? It's not because I cannot switch and just begin to do other things like talk show, talk basic things generally. I can do many things, right? But me being in the case and creating my time is to prove to them, okay, that hey, you can't bully or every person you see that you come across on social media. I won't allow myself to be bullied by them. This is what they do.
They think because they swear at you, because they curse you, you'll be intimidated, you will run away.
Wọ́n lè máa Bully àwọn èèyàn olóṣì.
You Understand? This is not what we give justice. So I want to be here and see them swearing and see them getting accident, them breaking their hands, them getting exposed. The same people who are swearing, their swear is still backfiring to them. I want to be here watching them. And me, I want to be careful too. Because you who people are swearing for, you who people don't like, they are wishing bad things to happen to you. So you too, you want to be careful. You don't want to go and put your hand in something bad. Because if you go and put your hand in something bad, the good God that is protecting you will stay away from you and let you fall into their hands. You see, as long as Paparino, I'm speaking my truth before God and man. None of these people are my God, no matter what they say with their mouth. If you go back to them, if their mouth is so blessed, let them speak good words to their life and become better. Why are they after our money? Why can't they speak words and get justice? Why can't they say, "Oh, let God make Mohbad get justice"? Okay, let God open the eyes of the police and swear and let's see what happens. They have been swearing since 2023. We did Christmas 2024, we are still there. 2024, we passed, we are still here. 2025, we are still here. So whatever is the swear that is, it's culture. I've told you, people in Africa, and especially some specific tribe, and Yoruba is one of them, swear is just something that is like an act. It's an act of addressing issues or of one expressing themselves. It's normal thing. It's an act of fighting Back, of intimidating people, of wishing people well, wishing people bad.
Nǹkan náà kò ṣe máa ń sún ẹ̀ náà nìyẹn.
That is what swear is like. Okay, it is not of any significant technological importance. No, it can't make any change. It cannot make anything. You can be swearing at people today. Before you know, tomorrow you yourself, you will have an accident. You will die. Your leg will break. So everybody has to be careful. Live good life. Tell your truth. As long as you're telling your truth, why should you be worried about swear? Him that is swearing right now, is he living his best life? Is he telling his truth? Because that's what counts at the end of the day. No matter the amount of swear that you swear, there is no shortcut. God that we serve is not partial. It is not partial. Our God is impartial. And he will be behind the truth sayer. If you are saying the truth, God will be behind you. No matter all the Bible, the verse they can quote, whatever, whatever they say with their mouth shall not come near thee. You are in the hands of the Almighty God. Only God has judgment upon people, not this human being. They are assuming to be God. If imagine Baba Mohbad was God, a lot of you would have died. Imagine that God give him little power, just little power like this, that he can speak and whatever he says happens. Eh? So the God that I serve, I know he will never become small. That he will become very small and say that it is Baba Mohbad, the next person that he want to put himself under. That when Baba Mohbad speak, that thing that he say will come to pass. Ah, come on, it's all a joke. It's an entertainment. I can say Baba Mohbad, orí yín ò pé kò ní dáa fún yín, ayé máa bàjẹ́ ni. Nothing will happen. It's just a Yoruba culture, it's a Yoruba cultural way of addressing my concern. If I'm pained, I can put it in form of a swear, form of a curse. It's cultural thing. So don't make any special thing out of it. There's nothing out of it. I can bet anybody. If anybody thinks that swear really works, let us bet. Swear for me. And let's bet in the next one month. Let's see whether your swear will come to pass. Whatever will come to pass in my life, it is the mistakes that I go through in life. Look at white people who colonize Africa. Why you never swear since all these days? We'll be saying, "Ah, our swear is wickedness. Our swear only work for us." If our swear was that powerful, God was that powerful, why is our swear not working for those who came to colonize Africa? Who throw babies, children, throw them to crocodile to eat. Your swear can't work them. Look at lazy, lazy, weak souls swearing. You know, when there's nothing you can do, your only instrument is just your mouth. You just raise it, you will run it. So Baba only instrument is his mouth.
So let him run it. Abi Golden, are you worried about the sweat that he sweat? Are you worried about it? Hmm? Is anybody here worried? Can you guys hear me? Hello? Comment section, can you guys hear me? I don't like having bad network. I will just end this life and go. I will end this life and go. My network is bad. And because so
Nothing is wrong with your network. It's okay.
Yeah. So it's nobody should be, let me mute you. Ikeola, I want to do you what those of you who are Baba Mohbad fans, I want to do to you guys what Baba Mohbad fans are doing. Mute you, you'll be watching and you can't do nothing. And you cannot do nothing, you'll be pained. That is the only way to teach you. Watching me, you love to watch me, but you don't like to learn. Come up and speak to me, yet you won't come. You think me, I'm scared, I'm worried. I've engaged thousands, several people, and I've talked to them. Some people I learn from. Those who are ought to teach me, I learn from them. That is those who can teach me. And some of you, you should be able to learn too. You should learn. Hmm? So, as I was saying, so disregard whatever you hear them saying.
Even deem it fit to go and cry to the DPO.
This is you are speaking. I mean,
Please give this document to my father-in-law. We need this. We need to unravel what killed my husband. But you were there. After they've given you documentation for you to take that body to the morgue. But all this story you did not tell the viewer.
Guys, You see how stupid this family is, right?
You did not tell people.
You contribute money to them. Instead of them to go to that hospital to go do common research and ask when was medical certificate given to Wumi, and ask that hospital to produce that copy, and even threaten that hospital. I mean, not threaten, I mean, and try to tell that hospital that they will take them to court. Okay? They will give you the evidence. You speak from the point of evidence. If Yomi go right now and do it, they'll be fighting with Yomi again.
Báwo la ṣe máa lọ pàtó làwọn pa?
Because I'm sure today, if we tell Yomi, Yomi Fabiyi, go to the hospital, Kuramet Hospital and Perez Med Care.
Wọ́n purọ́ làwọn pa fún yín, báwo ló ṣe fẹ́ lọ?
Okay? Go and ask about the certificate that was given to Wumi.
Kúrámẹ́ẹ̀dì kọ Kùrámọ̀ ni.
Okay? Yomi has not done that. Yomi does not ask Yomi, guys, as Yomi talk about the certificate, I don't mean just going there. Yomi just went there to visit. I mean, to be assured. Yomi didn't go there to ask and get response. There were managers there that day who wrote the report. So we can send Yomi, Yomi, oh, go to Kuramet Hospital. And also go to Kuru and to Perez Medicare. Ask them, did they give report to those
Ẹ wo kíní yìí, kò ní pẹ́ tán, like 60 minutes or so ló kù tó máa fi tán. Kíní yóò record púpọ̀. Mo fẹ́ play long kíní fún yín. Ṣé kí play Mama Sita ṣó tọ̀ ṣe fún Josie lánàá?
The only thing tèmi notice be say Lati ò fẹ́ dáwọ́ fún Yomi bí wà ẹ̀, ó fẹ́ dá owó tiẹ̀ pa ni. He's not ready to contribute any money for
You know what they are you know what they are trying to do now?
Ó fẹ́ gbowó bọ̀, kò ní resources láti fi jà.
Yeah.
They are looking
Lilibet, hold on.
Tó crazy jù.
Lilibet, hold on. God told you know why Lati God told you know why Lati will not does not want to make contribution for Yomi, because Yomi is being greedy right now.
He wants that money for himself. Kò fẹ́ fún Yomi
He's not sharing with Lati.
Yomi is not giving him anything.
And Lati, if you look at God, so if you listen to that interview that we were listening to the day before yesterday, and the woman said, "Brother Lati, ẹ má worry, inú account yín la máa dáwó sí." You can see the contenants that he changed immediately.
Change immediately.
That they were not going to give the money to Yomi, they were going to save it, give it to him. You understand? Yomi is not giving Lati nada.
We are not VDM.
Lilibet, you can go on.
Wunmi is not answering him. Just ignore that VDM. He's an idiot.
Right now, they are all getting frustrated, looking for how Wunmi will be indicted.
Exactly.
The frustration, you need to hear Lateris today. The frustration is driving her crazy. She's trying to use Wumi's interviews to look for how she can twist her story just for her to. I don't understand. Now they are trying to.
We all know that Aries is a psychiatric patient now. Why would you be listening to a psychiatric patient and you want to you want to analyze a psychiatric patient?
More than that.
Eh?
More than psychiatric illness.
Tó bá fún hammer, if a psychiatric patient decide to knock hammer on your head, you will just die. You die for fun ni, because wọ́n máa ní wèrè ni.
As in, you I feel sorry for that Aduke girl.
So
She's just letting Aries destroy her life.
Ah, you are talking as if the life
Which Aduke?
Sorry?
Which Aduke are you talking about?
Was the life already destroyed?
Abi, she doesn't even have life.
Which Aduke are you talking about?
Yeah, what's that girl's name? Yeah, now that's her name now. The one that is always with Aries.
That Shagala girl. That Shagala girl.
Yeah. And she's fasting, She doesn't actually.
Does it does does she look like she has a life? Does it look like she has a life?
She doesn't. Because how can you be fasting and you are cursing Wunmi, cursing her seriously, saying that what
She doesn't have one. Someone that came out, someone that came out and unprovoked and said, "I just ate that girl. She didn't do anything for me. I just ate her."
You need to, if you had listened to her today, you know that no, her life is destroyed. Saying that the only thing that she's concerned with in this life now is how Wunmi will go down and be responsible.
No, now do you know? Do you know? See, do you know what Aduke used to do? Do you know? Do you know? Do you know what Aduke used to do? Do you know all this life that they used to open on TikTok?
Who said that? Did they record the video?
I recorded it.
Do you know all this life they you know?
I'll cut that part. I won't post.
Let's send it to our lawyers.
I won't post. I won't post that late Aries part because that one is dead. It's the part that Duke was talking alone, saying that that's the only thing that
Was he showing? Was it on Ladies platform? Was she there?
No, she was on her own platform.
Anita, èèyàn tó jẹ́ pé ó máa ń lọ sórí TikTok, tó máa lọ máa bọ́ọ̀dì, tó máa ṣídìí kalẹ̀ lórí TikTok, tó máa máa jùdí live, àwọn tó máa ń ṣídìí kalẹ̀, tó máa ń strip lórí TikTok.
I'll post it.
That's where she used to go. All those ladies that used to strip on TikTok, that they were on their camera and be twerking. Those are the kind of life you see Aduke on.
And she has a That's the thing that That's the thing that worries me about these people.
So why are you saying she has a life? She doesn't have any life now.
Late Aries now, she's in her mid 50s.
Are you coming out and shout Ashana? You are calling me Ashana, whereas you are the real Ashana.
She's in her mid 50s. Late Aries, she's in her mid 50s.
People see? Did you people see Omo Success?
Hey, my love is here.
Did you see Omo Success outside?
Ah.
No, because her boyfriend is around. Her boyfriend is around. You're not going to see her for the next 6 months. Her boyfriend is around from UK. Once her boyfriend goes back, she was gonna come out from the hole. Emma wòran.
Ah, I thought it was her boyfriend.
Ah,
Which boyfriend again?
No, the real boyfriend that bought her that, her boyfriend is from UK. That bought her that national flag dress. Ah, is her boyfriend.
Ṣé Làgàtà nìyẹn?
If anyone from the UK is dating Omo Success, ayé ẹni ẹ ti bàjẹ́. Ayé ẹni ẹ ó ti ṣá málámálá. Ayé ẹni ẹ ti rún. Ayé ẹni yẹn ò normal. If any, see anybody
Ẹni náà normal tẹ́lẹ̀tẹ́lẹ̀.
in his right senses, kò lè kódà I swear to Almighty God, Ọmọ Success kò lè máa ta oúnjẹ lásán kí n patronize ẹ bó ṣe wà. I cannot even take her as my housemaid pé, "Ah, please come and help me cook."
Post that girl's skinny so you can play it. Are you there? Or if anybody else can play, because
Ah, AIG, AIG, mi ò mọ tọmọ Success rí, mi ò mọ tọmọ Success rí, kí lorúkọ ẹ o tó sọ pé ó ní boyfriend, ibo ló ti rí ṣó fẹ́ jì?
my other phone.
Oh, my one and only, my one and only.
Godson, sórí boyfriend ẹ̀ kò ń ṣòun nìkan ló ń groom. Wọ́n pọ̀ tó groom. Àwọn tó kù ti fall out. Òun nìkan ló gbórí dúró. Ẹni yẹn dẹ̀ mọ̀ pé òun ń bọ̀ nílé very soon. Ó bẹ̀rẹ̀ sí ń groom wọn. Ìkànnù wọn tó groom ní olùṣe lórí burúkú tán lé jáde, tó pààyàn nìbàdàn, tó sá lọ sí ayé Ẹgbẹ́dà, kó wọn jọ, tó kó gbẹrù ẹ̀ síta, tó ìkànnù lára wọn nìyẹn. So ìyẹn ti jà, yẹn ò gbórí dúró because, but ọmọ Success gbórí dúró tó rí owó ń bẹ pàṣẹpàṣẹ. So ẹ máa wòran ẹ wò ó, má jẹ́ ń sọ̀rọ̀ jù, jẹ́ gbẹ́nu mi pamọ́.
Ta ni boyfriend wèrè tẹ́yìn náà? Tẹ́yìn náà bá kàrámọ̀ boyfriend wo ni boyfriend wèrè? Èèyàn tó ní Hollandia.
Ṣàánú olówó tí fowó ṣàánú orí ayé.
Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ni, mi ì lè tú àṣírí ẹ̀, mi ì lè tú àṣírí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni.
Ṣé ń gbọ́ mi? Ẹ dúró.
Ah, ṣé ẹ gbọ́ ṣé ẹ náà gbọ́ nǹkan tí ẹ jẹ́ ká drop Ìyálóde.
Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Tó yẹ má jà, má jà, má jà. Má jà, má jà, má jà.
Ẹ jẹ́ ká drop Ìyálóde.
Múlẹ̀
Má
Ẹ jẹ́ ká drop Ìyálóde.
Ẹ dúró.
Ìyálóde ò fẹ́ sọ̀rọ̀ fún wa.
Ẹ́.
Gọ́zò, ṣó ń gbọ́ mi? Gọ́zò, ṣó ń gbọ́ mi?
Ẹ Mo ń gbọ́.
Bari tó yẹ náà. Ah, Má jà náà.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Bari tó yẹ.
Mo lólówó tí fowó ṣàánú ni.
Olùbárí tó yẹ náà.
Ṣé kò ṣe ṣé kò ṣe PS?
No, my love, my love, my jà.
Ta ló mute Ta ló mute mi?
Gbàyí tó yẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ kọ́ mute na.
Kí n má sọ̀rọ̀.
Gbàyí tó yẹ náà ẹ jẹ́ sọ̀rọ̀.
Kí lẹ ní kí n ṣe?
Ẹ mute Ìyálóde.
Bùnmi, a máa jára wa later. I will tell you later. I will tell you later. Don't worry. Don't worry yourself.
Ẹ jọ, kí lẹ̀ ń já o?
Olówó tó fowó ṣàánú.
Wàhálà tí wà níta wọn ti ń gbé nǹkan gbẹ̀yìn wa o.
Àná ti yé mi, God zone, màá sọ fún ẹ léra.
Nẹni mọ́lì sọ̀rọ̀ kan lánàá pé PS ló bail Prime Boy ló.
Ee, wọ́n break table, manage table tó manage. Table tó manage.
Ẹjọ́ tó ti já báyìí o.
Bísí tẹ̀ ta lè sọ pé bẹ̀rẹ̀.
Wọ́n ní PS ló sọ̀tà fún case Prime Boy.
Ah, ah.
Ah, table tó manage ti break ẹ o.
Nẹni mọ́lì sọ lánàá nìyẹn mọ́rọ̀.
Ẹ jọ, ṣèbọn ọmọ fẹ́lì sọ wípé Hollandia lọkọ òun ọjà àgbẹ̀ Holland ní boyfriend òun wà. Ó ṣe tí wọ́n dára Ukraine. Ó ṣe tí wọ́n dára àwọn ti Ukraine lọ́dún.
Hey, Candy.
Àwọn ti UK.
Yes, mama.
Read the comment section. Swiss is giving you information.
Ah, okay.
Don't mind them jàre.
Lo glasses mi.
Ajikandi. Alábòsí ni Suizi, alábòsí ni Suizi.
Ṣáà ti kọjá kọjá.
Ẹ máa rí lover girl.
Suizi fẹ́ cause wàhálà láàrin wa.
Lover girl ní their just friend. Èyà èyà.
Ewé ẹ̀yin tèmi gbàgbà.
Àwọn bẹ́bí mi trust me.
Ìdílé mùsùlùmí mo ti jáde mẹ́lọ lọ́hùn wí mẹ́ni mẹ́ni.
Wọ́n trust me.
Ah. Kò sí tó bá ti dé, wọ́n ti dé ní mi kọ́ mo fẹ́ bá a fún wọn lówó kó mọ̀ fẹ́ wọn lọ, kó mọ̀ fẹ́ wọn lọ. Ìyá ọkọ wa náà dẹ̀ ní ẹ̀yìn wọn gbàgbá. Àwọn ìyá ọkọ náà dẹ̀ wà lókè, Queen B, Queen Abiki, gbogbo wọn lọ́wọ́ à ń bẹ̀. Ẹ̀yìn wọn gbàgbá, ẹ̀yìn wọn bí, ẹ̀yìn wọn gbàgbá gidi. Ah.
Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àná tí mo sọ pé ẹ̀yin ní gbàgbá fún dáwà.
Ah, no, anything. If anybody
Àwọn kan wọ́n fẹ́ pa mí o, àwọn náà lọ tún sọ ní ẹ̀yin mi gbàgbá, ẹ̀yin mi gbàgbá.
Make anybody no fight for me o. Tí mo bá kì sí ń bí, ẹ má gbèjà, ẹ má gbèjà mi jà o. Èmi ò lè gbèjà o. Ẹ jẹ́ kọ́kọ́ mi mọ̀ bó wọn lọ ní. Kó mọ̀ sí wọn lọ, kó mọ̀ rẹ́ wọn lọ.
Bó ṣe wà. Bó ṣe wà.
Mọ̀bú mọ̀bú bá
My baby.
Ṣé gọ́sùn ló fẹ́ máa ṣí wọn lọ?
My baby.
Ọkọ mi mọ̀ sí wọn lọ ní o. Ọbẹ̀ tó dùn, owó ọlọ́pàá ni. Ẹ jẹ́ kó mọ̀ rẹ́ wọn lọ, kó mọ̀ sí wọn lọ. Ara wọn láti máa rí, ara wọn láti máa rí ṣúgà mọ̀mọ̀. Kó mọ̀ kówó wálé. Èwo ni why are you mi kanlẹ̀? Why are you dey yìí mi kanlẹ̀? Ìsìn mi kanlẹ̀? No. Ìṣe mi kanlẹ̀?
Má dání, má dání pẹ̀lú Anita, wàhálà Anita
Sister Bisola, are you Sister Bisola, are you there?
Ṣé tí ṣò tí ń ṣẹlẹ̀ ni? Jẹ́ kí n lọ go round.
Are you there, Sister Bisola? Wọ́n máa fẹ́ fẹ́ wà wọlé yín o. Ṣé wàá
Àpò yẹn ẹjọ́ kan náà máa rò náà.
Ẹ̀yin tó ṣe album mẹ́ta fún Láti lánàá.
Ẹ ti ṣe ti play ẹ ni.
Wọ́n fẹ́ yẹ láti gbá káyọ̀ lánàá.
Ah.
Are you serious?
Sister Bisola.
Ah, mo sọ pé
Jọ náà dúró.
Èmi tẹ bá ń lé ńkọ́.
Ṣé Alu Spider lọ bá
Kàrímọ́ ṣe ṣóò fún Láti àti gbèsè ó fún wọn jẹ, ó fún wọn jẹ bámbám.
Àní ẹjọ́ ṣé Alu Spider lọ bá ó lọ bẹ Karima ni? Karima ò jáde fún Alu Spider àgbóhùn
Kò tí ready for Alu Spider ni. Ó ṣe album
Àbí ṣé Karima fọ́? Ṣé Karima fọ́ ni?
Karima lọ gbé owó fáwọn akéwì.
Sá lọ, ọmọ pé àbí padà sá fún ni.
Karima lọ gbé owó fáwọn akéwì. You no dey understand. Àwọn aléwì wa ṣe kinní fún wọ́n ṣe kinní yẹn fún Láti. Mẹ́ta.
Ewu yẹn dẹ̀ dùn. Mẹ́jẹ̀ parọ́.
Ó sweet.
Ó sọ history bó ṣe ń ṣe.
Latif Natif ó ní new slogan Latif báyìí ní.
Ló sọ sínú ẹ̀.
Latif Natif ni.
Bọ̀dá Láti lọ, wọ́n like validation.
Àwọn Àwọn Kàrímọ́ wọn mọ̀ jà.
Mo débẹ̀.
Nísìnyí gang fight lẹ kí Kàrímọ́ ṣe, ó yẹ kó join ní Láti kó bá àwọn yẹn jà ni. Gang fight ló yẹ kó tún jọ ṣe.
Ìrora kò lè join Láti, Láti máa tún disappoint. Láti like owó. Láti like owó, tó bá join Láti kó máa lose. Because Láti máa nídìí owó, kò dẹ̀ kò sí owó tó fẹ́ fún Láti tó máa tẹ̀yìn
Kò lówó tó fẹ́ fún Láti, wọ́n fẹ́ mo like bọ́n ṣe fún Yétì jẹ lẹ́nì. Yétì nídìí láti jẹ́ kó fún jẹ gidi. Yétì.
Ta ló fún Yétì jẹ? Ta ló fún Yétì jẹ Kàrímọ́?
Wọ́n fẹ́ bupa lọ́dọ̀ àwọn Mojoyan Ọlábìkí wọn pé woman tó ń ṣí platform sí yẹn. Wọ́n fẹ́ bupa ń bẹ̀ lẹ́nì. Ah, Yétì nídìí láti jẹ́ kó bu dáadáa. Ẹnu Yétì, ẹnu ẹ̀ bóyá wọn ò fowó aláṣọ ọ̀jọ́ lẹ́nu kékeré ni. Ẹnu ẹ̀ máa ṣe balabala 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 gbalagbò òṣì ní Yétì. Òun ló máa ní, òun ló kọ́kọ́ ní ẹ Wùmí ló pa Mohbad, bàbá tó lù sọmọ pàtó tó yá ló tún ní àdúrà tí Wùmí lọ́jọ́ pa Mohbad. Ṣé woman yẹn, ṣé kò máa ṣe woman yẹn? Ó yẹ káwọn ọmọ ẹ mọ́jú.
Page 65 la dúró ní TTC lé ní ó dọ̀la ká tó parí ẹ̀. Mi lè wá fún
Láti like validation gan.
Tó bá ti fẹ́ ka page ibi tó bá ti dúró, to be continued page 65 tomorrow. That's the way you should put wọn ṣe wá fi síwájú fine face ẹ̀ yìí, ọ̀dẹ́ bó ní brown skin yìí.
Ta o, tí wọ́n fẹ́ gbọ́ eyín o, eyín wà ń ta o.
Kí lè jẹ́ ẹ kọ́
You guys know that people are not really gingering to hear yín again.
We are not interested in it because she's a
Ìpele yín fẹ́ wá ṣẹ́
Irọ́ ti pọ̀ jù, á kàn máa parọ́ ni, á kàn máa parọ́ ni, á dẹ̀ máa pariwo.
pathological liar.
Báwo nǹkan tó ń sọ náà?
Bọ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ.
Ó máa ń parọ́ jù, kò bí òun fẹ́ gbọ́.
A ní anything tá à ń ṣe báyìí tó wà lè
Ó ló wà live, ṣé Facebook ló ti wà live? Because she's not live on TikTok.
Lórí TikTok ni.
Facebook ni mo ti rí Facebook.
She's not live on TikTok.
She's on Facebook, ẹ lè máa play later jọ bí òun fẹ́ gbọ́, irọ́ ti pọ̀ jù.
Ah, kò ṣe.
Ẹ rí ni, wọ́n ti ẹ wo bóyá rí. Did you look at her face yesterday?
Kò sí ní live o. Not live o. Bukky Jesse is not live.
Did you guys see look at her face yesterday when the chat she did yesterday? Look at her face, how saggy the sacks under her eyes.
Ẹ nà gbogbo rẹ̀ ti
Ṣé tuntun ní another account? Wẹ́lẹ́ lélẹ́yìí o.
When you have sacks under your eyes, it shows your stress and you're not getting enough sleep.
Yeah.
Be somebody I'm older than her. Olórí ilé rẹ̀ ní gbogbo orun ẹ̀ ló sì.
Let me bad. Nǹkan tí mo fẹ́ sọ yẹn ò dáa.
Come back, we are live. Ẹ lọ follow Olúwabùkọ́lá Jesse TikTok. Ẹ lọ follow Olúwabùkọ́lá Jesse. Yeah.
Lọ sí platform mi, gbogbo ẹwọ wèrè yẹn lọ́fọ́ wò ń bẹ́ẹ̀.
Yeah. I'm so
Ṣé wọ́n live ní Anita?
621 ló ń wo Bukky. Bukky ti jábọ́.
TikTok, ó yá, ẹ lọ follow Olúwabùkọ́lá Jesse.
Wọ́n pẹ́ tẹ́lẹ̀ ní one thousand something bẹ́ẹ̀.
Yeah, I'm back. I'm back.
Ṣé wọ́n live ni?
I'm back.
Ó wà live.
Ó yá, ẹ lọ follow Olúwabùkọ́lá Jesse. Yeah.
Kò lo regular account ẹ̀.
Wait, listen.
Yọ the flag ẹ̀.
Kò lo regular account lórí TikTok, kò lo regular account lórí Facebook.
Yeah.
Ìyẹn olówó lò nínú Facebook.
Oh yeah, let's wait for TikTokers. Then we start, okay?
Yeah, Bukky Jesse plug or something.
Yeah. So we are gonna go straight to what we are doing now. I will just conclude my story, then we start. Oh yeah, ẹ bá mi share ẹ̀yin TikTok, ẹ share sáwọn tí ò mọ page wa. Ṣé ẹ ti gbọ́? Yeah, go back. Yeah. Ẹ lọ sí TikTok padà, a ti padà síbẹ̀. But Olúwabùkọ́lá Jesse. Ṣó ti yé yín? Olúwabùkọ́lá Jesse. Yeah. Ẹ bá mi share sáwọn èèyàn please, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. I'm back. Yeah, mo máa wà careful.
Ah, really?
Ẹ má bínú nǹkan tí ṣáà pé mi ò mọ rules and regulations
Ọ̀ ó ti lọ sí ọyàn lẹ̀.
of TikTok yìí, wàhálà TikTok ti pọ̀ jù. But it's okay. So TikTokers, ẹ lọ
Ọlọ́mú pọ̀ mọ́ ọlọ́mú bí ọmú bákẹ́ẹ̀tì.
Ti ṣiṣẹ́, just go.
Ọlọ́mú òfò.
Yeah.
Anita, I'll be back.
Ẹni sùúrù, ẹ má bínú sí mi, ẹ jẹ́ ká dúró de àwọn tó kù ṣẹ gbọ́. We will start soon now, please. We go straight to the point now.
No buy, I know, maybe your fault, Jade, my dear.
Oya oya oya. Ẹ lọ invite àwọn èèyàn. Yeah, Sister Toyin, send a request so that I can add you as moderator. Because I don't think you are my moderator on this.
Ṣé pápí ò sí níta ní bí akẹ́ pápí àwọn àtàkà kó má pilẹ̀ ń gbà yẹn kò sí àwọn ẹ̀.
Please send a request. Okay, accept. Okay.
Tóyìn ni moderator.
I don't want to
Guys, there's an open letter to the Lagos State government. Please go and repost.
So how am I gonna kí ni
Mo ti ṣe lórí X, mo ti ṣe lórí X.
Which open letter is that?
To protect Omo and Liam.
Ó wà lórí page mi náà, ó wà lórí page mi.
Kí ni màá wá ṣe báyìí?
Ó dà wà lórí X náà tẹ bá ní X.
Sister Tóyìn, ẹ múra yín wálẹ̀, mo fẹ́ fi ṣe So kí la máa ṣe báyìí?
To protect Omo and Liam, please repost and make it go viral.
Kí lọ wò yín gbà.
Ta ló post ẹ̀?
AIG Candy has it. I've reposted it as well.
Ẹ má jẹ́ Yé mi, Sister Tóyìn, ẹ jára yín bọ̀ o, mi kí ẹ mọ bí ṣe máa já yín bọ̀ báyìí. Kọ́ ló ń ṣàánú mi ní báyìí disconnect. Ah. Tí gbogbo èèyàn bá jọ rí social media yìí kò ní lẹ́yìn
Àní jẹ́ kí Bukky go viral.
Àfi kí n bú
Tó bá gbé sórí kí á máa feel important.
Anyway, don't worry. If I'm able to add her as okay, click on her name.
Bukky, ṣó máa sọ̀rọ̀ àbí kí n kú òun bẹ̀ torí ó sínú nínú.
Orúkọ, okay, click on her name. Click on her name. Mo ti click lórí orúkọ wọn. Invite ló ń sọ. Ṣé invite ẹni kí n tẹ ni? Ẹ má bínú gbogbo yín. Okay, I've invited her. So kí ni mo wá ṣe ń sìn? I've invited her anyway, so I don't know how I'm gonna add her.
You don't know how you're going to add her.
Add her as
Add her as
Yes, I've sent her an invite. Anyway, I want to welcome everyone back online. I'm sorry, I'm not gonna waste your time. Don't worry, I have the whole day for you.
Eh?
Yeah?
What
Now, ẹ jẹ́ kí n sáré go straight to the point.
Oh yeah.
Kí n tó parí nǹkan tí mo ń sọ. Now, so why I'm not relenting is I've gone through what is happening now before.
You understand? So during that, the Celestial Church pastor, yeah, during my buaha with him, I saw something like this. Ṣé ti yé yín? This is very little to what they did to me then. Ṣebí many of you are supporting me now, you are watching me. Majority of people then, they were against me. But I don't blame them because but be Ashana, the way Ashana is manipulating the world now, that is the way many of Olori Buka àwọn bloggers tó ń ṣiṣẹ́ fún gbà yẹn. That was the way they manipulated the world. Ṣó ti yé yín? That was the way they manipulated the world.
Don't worry, we will leave here in 5 minutes. I just want to see if she will say anything reasonable.
Lying on me, saying that it didn't, a lot of things were said.
Okay.
But I kept mute. But Ọlọ́run tó máa ń dáná nídìí, báwo lè ṣe máa ń pe òwe yẹn? Ọlọ́run tó máa ń dáná nídìí àrò tí kò ń kúrò bẹ́ẹ̀. Ó wá ń wò wọ́n. Gbogbo wọn ní, "Ah, ó fẹ́ mú wálẹ̀ ni. She want to bring him down. Ó fẹ́ mú wálẹ̀ ni. Irọ́ ló pamọ́." Ìgbà tó lóun máa gbé burújí ẹ̀ yọ. Àbí kò yé yín? Ṣàbẹ̀ pé èmi ti pariwo ẹ̀ síta pẹ̀lú àwọn evidence kọ̀ọ̀kan, bí kò sọ pé òun fẹ́ ṣe omi cancer fẹ́yàn kó gba 500,000 lọ́wọ́ wọn. I put out a lot of evidence. Even lady kan, popular lady kan, ó pè mí gbà yẹn. Ó voice note tó send sí mi, mo play ẹ̀.
Má bínú.
She's a popular lady. Lady yẹn sọ bóun ṣe lọ bí lọ́fíìsì kó gbàdúrà fóun bó ṣe mẹ́yìn.
Kí la fẹ́ gbọ́ báyìí? Ẹ yá padà lọ sọ́dọ̀ Láti. Láti is life.
Ẹ tó ti ṣe lórí èmi Wùmí tó dára òun ló ń lọ.
Ẹ Mr. Ẹ ò mo really appreciate you so much for
Ló máa ń jẹ́ sexy? Ṣé ọkùnrin ló máa ń jẹ́ sexy?
Ṣé o mọ̀ wọ́n ti sọ pé mi ò lọ school, mi ò dé lọ school. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wọ́n ní mi ò lọ school now? Ah, ẹ Mr. Sezi àbí? Ah, ok, Mrs. Sezi, ẹ ṣé, mo dúpẹ́ o. Sezi, mo really appreciate o. Ẹ ṣé gan ma, mo dúpẹ́ gan ni. Bóyá mọ́mì mi ni, bóyá àǹtí mi ni, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. More blessing in Jesus' name. Ẹ ṣé gan ma. Ẹ̀yin náà máa ní cause láti pé kí wọ́n celebrate yín for good lórúkọ Jésù. Ẹ ṣé mà. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè lọ́wọ́ yín máa gbé, àti gbogbo ẹ̀yin gifter pátápátá, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé gan, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni mà.
All right, that is that about that for today. Ayọ̀mí, ó yá, sọ̀rọ̀.
Mr. Debbie, happy birthday o. Long life and prosperity.
Thank you, ma.
Mr. Lati, ẹ kú ètò. Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin náà dẹ̀ kú palẹ̀ mọ́ birthday yín, Mr.
So èdè ètò birthday ẹ̀ lọ́ ṣe fún ní gbogbo gbàgbó gbàgbó.
Mr. Debbie, ẹ káàsán máa o. Happy birthday, ma.
Thank you, ma.
Long life and prosperity. May God satisfy you with long life.
Àìní ní birthday Debbie.
Ṣé Debbie ni àbí?
Bọ́dà Láti, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Láti bàtẹ́ ti bẹ̀rẹ̀, mo bá yín bẹ̀rẹ̀ ni mo dẹ̀ send the request sí tí ẹ̀ dẹ̀ pick me. But all is well. Mo learn many things lára yín.
Rí ẹ bí èyí ṣe jẹ́ bẹ́ẹ̀ Debbie yẹn Tó bá ń ṣe wípé àwọn à ń gbàwẹ̀ ni, ó yẹ ká dídì gbé platform kalẹ̀ ká wá bẹ̀rẹ̀ sí ń ka gbogbo àyájọ́ nu Bíbélì sórí Debbie lẹ́ni tó jẹ́ birthday ẹ̀ yìí.
Nǹkan tí wọ́n expect ni mo bá lè ní. But mo learn many things lára yín. Láàrin gbogbo ìmọ̀ àmọ́ Bọ́dà Láti.
Ní èní ọjọ́ birthday ẹ̀ yìí, ká bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè, ká bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè, ká bẹ̀rẹ̀ sí ń ka gbogbo àwọn bad baddest baddest dead nínú Bible àti Quran, ká máa kálé lórí ní èní ọjọ́ birthday ẹ̀.
Èèyàn ní o.
Tó o mọ̀ páwọn lé ẹ, ìwọ tó ń lé gan, ṣó yẹ kó o dúró?
No, in fact, nǹkan tí mo expect pé kí àwọn máa gbà lérí throughout ni o.
Tó bá gbọ́ gbogbo nǹkan tó sọ kiri, wàá gbọ́ pé ah, wọ́n ní ìkan náà tó sọ̀rọ̀, ó ní mo sọ pé Ọlọ́run jẹ́ kémi wálẹ̀. Ó ní ìwọ tó ti wálẹ̀, ìwọ tó ti wálẹ̀, tó mọ̀ pé ó ti wálẹ̀, ikú tó dẹ̀ mọ̀ pé target wọn dẹ̀ nìyẹn, target nìyẹn.
In fact, ó lágbára.
Platform yìí kó wálẹ̀ ní èmi tí mo dẹ̀ ti mọ nǹkan tó fẹ́ ṣe, ṣémi náà wà ní wà very careful.
Exactly, nǹkan tó ń expect nìyẹn, irọ́ kẹ̀ ni. Irọ́ ni, ọwọ́ ara wọn báyìí ló fi máa ṣera wọn.
So mo dẹ̀ jáde lónìí náà kò wálẹ̀.
Ẹni tọ́lọ́hún gbé dúró tẹ wá sọ pé kó ṣubú, bí ó ṣe wá ṣubú ara mi aṣojú Ọlọ́run lókè.
Wọ́n mute wa, wọ́n block wa, wò fọ́, àwa rí mi.
Kí lẹ́yìn náà lọ ṣe ń bẹ̀?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin fans mi. Ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n látara igi ọ̀pọ̀tọ́.
Ó wá fún Genesis ni.
Celestia tó wà nù social media.
Deborah
Sexy, o máa pa wá náà.
Ó dẹ̀ mọ́mọ́ kúkú dárúkọ.
Sexy, máa pa wá náà. Ah ah.
Owó kí ni kò sí nǹkan tí Yomi bàbá yìí sọ jàre.
Tó ń kà tán ni. Ó ti ká CTC yẹn tán ni.
Irọ́, ẹ wá pa mí.
Wọ́n ní bá rí ọjà ẹ̀tọ́ bá rí jẹ́ kó
Ó dùn gan ni, ó dùn, ó dùn.
Ó dùn, ẹ pẹ̀lẹ́.
Ó dùn Ọlọ́run.
Alẹ́ mọ́la, èmi kọ́ lẹ́ pa, ó dọ̀là. Ah ah, adẹ̀bẹ̀rẹ̀ láti page 30 something, adẹ̀wà ní 65. Ẹ tán náà.
Ó dà pé ìgbà tí wọ́n ṣẹ̀ká yẹn, bíi pé wọ́n ṣògùn sí everybody ni. Àwọn ibi tá à ń gbọ́ nísìnyẹn kò wà very clear gbà yẹn.
Bárì, ṣé gbogbo yín ti rí ọmọdé update ọ̀rọ̀ ọmọláyé lèmi ṣe nípa Angela Woods aka Ìbùkún Akínríolúwa?
Màá lọ yẹ̀ wò sùn lórí Facebook.
Ẹ lọ ṣí ẹ lórí péjì yín o, torí àwọn wà ẹni tó bá mojú ẹ kó bá wa gbójú ẹ, orúkọ ẹ la máa
Kíní ló wà? Ṣé orí Facebook ń bí, orí Facebook àbí TikTok?
Ìyálóde should take over na. Ah, kálẹ̀ ní mọ́sẹ̀, ó dọ̀là. Nǹkan tó bá ti dùn Àwọn máa jẹ́ díẹ̀díẹ̀ ni.
Wáyé tó ṣe máa ń ṣe rẹ̀. Wọ́n ń jẹ́ tó ń da díẹ̀díẹ̀.
Ó lè ní ẹ fẹ́ mọ rọ́ìsì, ẹ mọ rọ́ìsì.
Èmi gan lọ sọ́dọ̀ pẹ̀lú ẹ̀rín ni mo rí tó mú mi bú mímọ nǹkan tó sọ tí mo kọ̀ bẹ̀rẹ̀ sí rẹ̀ wílẹ̀ ni pé fún mi sì mi ọ̀sán lábẹ́jà fìẹ́ kákàkàkàkà tó bá já jára jẹ olóṣì.
Tani?
Tani ló fi ń pawó yé fi wùmí pawó tó bá mọ̀ pé òfẹ́ exist parí
Tani ná?
Àní mo lọ, ó ń ṣe ṣòlọ́ ọmọ ìmọ̀ kan tí mo wá débẹ̀, ń bá rẹ́rìn, mo bá fi emoji rẹ́rìn sí lóbóyè ní Wùmí steam yóò kàkà bẹ̀rẹ̀ sí jára jẹ bí wèrè.
Tani?
Ta ló ń tàn?
Papariano ni ló bá mú mi bú.
Ara máa ń já pàpàrà, ó yá, ẹ jẹ́ ká kà díẹ̀ díẹ̀ náà ni màá kà fún yín o. Ẹ bá ti power tap mi ní kà o.
Ó yẹ pàrọ̀sà. Èmi náà tún jẹ́ sún àtẹ́pọ̀.
Ẹ̀rín ẹ ti ń jẹ ṣàtẹ̀pọ̀.
Bóyá sọ̀rọ̀ ṣọ àti bóyá yẹ kó wù mí jẹ.
You give me inspiration. Mo yá dìde lọ sí.
Kí lẹ fi sínú ẹ̀? Kí lẹ fi sínú ẹ̀?
Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ, máa fi ata sí.
Epo nìkan ni.
Ata rodo díẹ̀ sí.
Ah, ẹ ti fuck up. Ẹ bá ti sọ fún mi. Inú tèmi, mo fi ata. Mo fi Gúngún.
Ata gúgú ló làbí tútù?
Mo fi tútù títí sí i. Mo fi àlùbọ́sà. Ẹ̀fọ́ ata tí mo lò pé bí abi mẹ́ta àbí mẹ́rin. Mo fi kílìṣì, mo ya kílìṣì sínú ẹ̀.
Black pepper náà.
Mo fi edé ńláńlá, mo fi edé kéékèèké sí, mo fi àlùbọ́sà sí, mo wá fi mọ́gí ẹ̀yọ̀ kan sí.
Edé sínú ṣọ àti epo, irọ́ o.
Tí mo ṣe jẹ́ tán ẹ̀, mo ara gbé sórí iná kó ra ṣe kíní tíntínní. Tí mo ṣe jẹ́ tán ní ẹ̀sìn hospital, mo sùn ni. Àtàárọ̀ ni mo wà, mo kàn tán platform ní sùn náà tèmi. Ah, torí mo ní night shift lé ní báyìí nìsín.
When I tell y'all.
Tánu.
Ah, kí ló dé o?
Níbo?
Ó ní lady kan tó tún ṣe fídíò tí mo share pẹ̀lú, tó kàn jẹ́ pé olóòsì lórí Facebook ni you have been able to access some of those bloggers.
Who is not on Facebook? Me? I'm on Facebook.
Ṣé Ọmọládé lèmi yẹn, ṣé torí Facebook ni àbí orí IGB?
You are fasting o. Sorry, Bukola.
Ó ṣe sórí IG, ó dẹ̀ ṣe sórí, ó ṣe sórí TikTok àti Facebook.
I'm on Facebook. Omi ò ṣe ní gbogbo nǹkan tẹ̀ ń sẹ́yìn sí mi láti Facebook. How do I play?
So ó ti rí àkí.
Millennial wo ni ò ní sí lórí Facebook? Ṣebí Facebook ni gbogbo wa kọ́kọ́ mọ̀ káwọn Instagram àti. Okay. Who are these people? Answer. They are the wife's relations. Okay, no. Mo ti kà ju bẹ́ẹ̀ lọ. I'm coming now. Okay, I've passed there. You said Prime Boy and your son were not childhood friends. Answer, no. Question. Within the little time, 3 days you saw both of them together, what can you say about both of them? Prime Boy is someone. Sherry, this lawyer asked a vital question. Oh. Did Josie ò rí gbà tí Prime Boy lọ bẹ̀ now? Ebi gbà tí Josie ti kú òun bẹ́ẹ̀ ni Prime Boy ṣẹ̀ṣẹ̀ lọ. But here the question that this lawyer is asking. Within the little time, 3 days, you saw both of them together. What can you say about both of them? Prime Boy is someone that plays a lot, and being an old friend, Mohbad cannot do anything. They play together. Which 3 days? Was it the 3 days before Mohbad died?
Saturday.
That means Josie rí Prime Boy.
Yes, ìyá Mohbad náà sọ pé òun rí i pé òun tún fojú side eye wò pé kí lọmọ ìtún ṣe ń lè.
You could, and then òun sì máa bá Wùmí ṣe everything, but during her pregnancy and things like that. So we don't need to just do anything to do.
Náà bá wọn yanjú.
And he said he was going to release it, so that he release it.
Náà bá wọn yanjú ẹ̀.
Because they
Working in our favour ni o. Ó work in our favour ni o.
Thank you, Zomo. Thank you.
I know.
Yeah, but me, I'm not in agreement with him because why is he giving Wumi's haters? But I don't even care, to be honest.
Yeah, èèyàn sí wa nǹkan téèyàn sí wa náà ń sọ iye fúnra rẹ̀ sọ.
Yà coward ni bọ̀ eléyìí tó ṣe fún wa yìí, oore ló ṣe fún wa.
Because Startemi, let's think about it.
Àwọn ọ̀tá náà ló máa gbé wa débi tá a lọ.
Before all this noise, when this 3 second noise first started, that's when he released the phone call between Mohbad and Mama Tunde. Why did he release that phone call? Doesn't make sense.
Nǹkan tí mo try láti sọ fún yín ni pé, see, let me tell you guys one thing. Whether we feel like, yeah, ó ti sọ síta sọ síta, he's a stupid guy. These mad people out there. The video náà tó bá máa sọ tẹ́lẹ̀ náà, èmi náà tèmi have been saying tó bá tiẹ̀ máa gbé síta, but in a sensible way, someone was able to tell me no. It's not that because wọn lè gbé kíní yẹn síta, but because it's wrong. And one thing about it ni pé our people yìí, they don't even care about video tó ìwé bí àkọ́kọ́ pópa Mohbad, but how to tarnish this girl's image out there, how to see something to use like, ah, ọmọ burúkú ni kíní kan kíní kan. So all they want to see is if they have anything that points out where a argument or anything, a character assassination, God bless you. So that is what they even need. Why they are not talking about this one now, they don't want to tell you people that, okay, this is the full video of the one yabo, one yabo, one yabo, ah, Mohbad. They don't want people to, because they'll be like, ah, ambulance in yabo no rule eléyìí nsìn, so that they can turn it to be something else. This is another one. No, this is not even the one that Shemo. So the character assassination of a thing is what they really want to do.
Then,
But the truth is,
But then,
then Sister Temi, but do you what I think Zomo was trying to do? Do you know that they were attacking him? Pé òun lòun wà nílé ní. He was at home, gbà tó dé láti show pé kinní kan kinní kan, there was somebody in the house that issue. So he's trying to me, releasing that video was him trying to clear his name.
clear himself.
That yeah, that thing is an old old stuff and things.
And but Lagbaja, what about the phone call? What about the phone call before before they mention Zomo name?
And then another thing ni pé
What about that phone call?
Another thing ni pé when he was even saying, ó ní ah, nǹkan tí mo òótọ́ kan tún yọ ń bẹ̀ yẹn, Wunmi actually said Mo ló ṣe fídíò yẹn.
And
Àwọn argue pé òun kọ́ ló ṣe, wọ́n ti rí pé inú fídíò yẹn òun ló ṣe. Ó ní kí ló dé tó ń snap, why you snap, kí ló dé tó ń tó ń ṣe kíní why you putting me on snap, why you putting me on snap?
Of course. Why are you putting me on your snap or something funny? Yeah.
Yes.
Me, Sha, anything.
Eh, wo, me, I will just say, anybody, anybody bá fẹ́ drag anybody, bí by the person wants to clear his or her name.
What I always say, what I always say is that
Nǹkan tí mo rí pé ó ṣẹlẹ̀ nìyẹn. So that's why I'm not really faulting him 100%.
Yeah, wọ́n try to
But for him going to another, to people attacking Wunmi, to now say, ibẹ̀ ló tún wá lọ ń release, why don't you just stay on yourself? Do it on your own page.
Exactly, stay on your own platform and just put it there.
And that's where me I'm having issues with him. But if you want to clear your name, you have the freedom to clear your name.
Exactly.
But doing it in a place that people are attacking on me, yeah.
Remember, Mr. Dawa, remember it was weeks ago that he released that phone call. Is that not the same phone call that Josie took to that interview?
In fact, normally, but mo rí lánàá mi bá share pẹ̀lú mi. In fact, I tell you that till now, I didn't even talk about it with her. I didn't even share with her. Maybe because I just feel like, well, I don't want anything to get you worried.
And
There's nothing big deal about all this.
The girl is trying to see because somebody is dead doesn't mean you should make all his life public. Those are private videos that has absolutely nothing to do with his death. Why are you releasing it? The girl is trying to protect his legacy. She doesn't want the world to see that he's saying, "Are you mad? Are you stupid?" She doesn't want that. Why are you putting that out? It's really unfair.
I don't think they bought him an iPhone.
It's disrespectful.
I don't think people should stop this argument.
As far as I'm concerned, it's disrespectful.
I don't think they bought him an What he was trying to say is that it was saved in an iCloud, so he needs an iPhone to bring the video out. So whether they bought him or not, that's not our own business.
That's not even, I don't care about that. It's just disrespectful.
What he said that day is that he said he needed an iPhone to get it out of an
Lilibet, Lilibet,
Ma?
iCloud account.
Call a spade a spade. Bàbá tó bí ọmọ gangan ló ń rubbish image ọmọ ẹ̀.
Of course, you know that now. We are not arguing that.
Tí outsider bá ṣe, ẹ má jẹ́ ká blame wọn. Tí onígbà bá ṣe gbégbá ẹ̀ lọ́mọ aráyé máa ṣe máa gbé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe mo fẹ́ president Mo máa fẹ́ ṣẹ̀yìn fún nǹkan, mo máa fẹ́ ṣẹ̀yìn fún nǹkan, and then àwọn Christians, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣẹ̀yìn.
So
Kí ló dé tí Joseph Aloba, Old Testament ló máa ń quote tó bá ti jáde?
Did we tell that Josie
Ó yẹ káwọn aláṣọ funfun, ó yẹ kó ti sùn
Arúgbó arúgbó ọjọ́ ni.
Is Josie a Christian to you?
Àwọn aláṣọ funfun, ó yẹ kó ti sùn Jòsí Ọlọ́run.
We Christians, we've disowned you a long time.
No, no, no.
I don't know the reason why tó ń gbogbo tó ba
Mo ti attend ìṣẹ̀lẹ̀, mo ti rí àwọn ṣẹlẹ̀, mo ti rí àwọn CNS. They are normal Christians. Èwo wá ní anytime you come out, it's either àwọn ìwé tó ti ń ṣépè fún yàn, ibi tó ti ń tó ti ń tẹ̀jẹ̀ sílẹ̀.
Wàláì ó yẹ kó sùn ẹ̀, ó ba ẹ̀sìn wọn jẹ́ Ọlọ́run.
As in wàá ka Second Kings, wàá ka Psalm, wàá ka First Samuel, wàá máa ka jẹ
Àwa borí ẹ̀ á yí kodò.
Genesis. Ó ṣe ka ìwé tí Jésù gbé
Nǹkan tó tọ́ sáwọn sọ̀pọ́tà ló ń kà lé wọn lórí yẹn.
Olórí burúkú somebody ló padà.
Á yí kodò.
Mo sọ as in exactly Mosaic law, exactly Fatu.
Èmi ò mọ nǹkan tó ń gbọ́, ó yẹ káwọn Christianity àwọn ọ̀sẹ̀ ló yẹ kó sùn Jòsí o. Rubbish tó ṣe yẹn pẹ̀lú orúkọ Ọlọ́run tó tún forúkọ Ọlọ́run parọ́. Ẹ wo tí tó sọ wípé ọ máa síkẹ́ ọ bàbálẹ̀. Ẹ wò kò mọ̀ pé fídíò yẹn Jòsí báwo ló ṣe ń sùn náà, ó tún ìwọ ló ń parọ́, ó dẹ̀ tún fẹ́ pèlè. Ìwọ sọ pé àwọn kan sòkú ọmọ ẹ di business center jọ, ṣé wọ́n go ìwọ kọ́ ló kọ́kọ́ sọ di business center? Sórí pé gbogbo èpè tó ṣẹ́, sórí pé ara ẹ̀ náà ló máa jà olóògùn. Inú mi dùn ó pẹ̀lú àwọn báìbù tó kà yẹn tó fi ń lé ọ̀rọ̀ tó ń sọ. Tí èpè yẹn bá kọ́kọ́ máa jà, orí yẹn ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Lẹ́yìn yẹn, àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó tẹjọ́ pa pín olórí burúkú 70 million wọ́n ní o wá ṣe analysis olórí burúkú àárẹ̀ òrí ṣe. Ìwọ wá sunkún pọ́ fi okú ọmọ ẹ̀ wọ́n fi pawó, ìwọ kọ́ jọ kí ló ṣe kẹ́tù pé jọ́ọ̀gì àdìsẹ́ wo mò ń gbádùn ẹ̀ pẹ̀lú àwọn testament tó kà yẹn. Sórí ìgbà tí ara Ọlọ́run tó bá máa kọ́kọ́ pa ẹ́, orí ẹ̀ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Olórí burúkú. Èmi ò rí ẹ bá wí Ọlọ́run.
Mo mọ̀ pé mo mọ̀ pé mo mọ̀ pé pèlè máa fi round up mo mọ̀.
And me, Ọlọ́run ló
Lẹ́yìn àdúrà
Èèyàn èèyàn ń ka ìpè èèyàn ń ka ìpè fúnra rẹ̀ mọ́
mọ̀ ẹ wò but Sister
nǹkan tó máa sùn
ó ti ń wọ ìpè
Temi, Sister
lọ́rọ̀ ṣẹ́ni àdúrà ní
síra rẹ̀ fúnra rẹ̀.
Temi, ó yẹ ká sọ fún
Jòsí.
Èmi tèmi o ní.
ẹjọ́ ẹ̀mí ẹ̀ ní bínú, mò ń gbàwẹ̀ ò but máa sọ tòótọ́ kínní. Ó yẹ kẹ́ sọ fún ìyá Mohbad pé wọ́n waste owó láti send mine lọ sí theological school.
Kò ṣe àwa kọ́ la ẹ̀ṣẹ̀ máa sọ fún àwọn náà mọ̀ pé àwọn
Wàláì.
Yóò kọ wá o, yóò kọ wá, Ọlọ́run bá wọn
ṣàṣedànù lórí ẹ̀. Àwọn
Wọ́n sọ
yanjú.
a need láti sọ fún wọn, àwọn fúnra wọn mọ̀ pé àwọn ṣàṣedànù níbẹ̀.
báwo ló ṣe máa ó wá ka ìwé Psalm tán, ó wá ka ìwé Psalm tán, ó wá ní ta ni ọba ògo, ó ní àwọn èèyàn ló sọ̀rọ̀ ẹ̀. No, orin ní Psalm David ló kọ, orin ní Psalm ó fi ń ṣàlàyé nǹkan ni.
Mr. Mr. Dawa, funny enough, àní kinní yẹn tó ń tẹjú mọ́ Bible tó ń kà yẹn, tó bá jí ọmọ tó kéré jù nínú sẹ̀lẹ̀ àbí kérúbù, because this is what we read almost every at every service.
Ó wá ní ta lọ́ba ògo, ìwọ wá fi wé ara ẹ̀, ìwọ wá fi ọ̀rọ̀ yẹn ó fi wé ara ẹ̀.
Tó bá jí ọmọ sẹ̀lẹ̀ àbí kérúbù kan lójú oorun, wọ́n á ka kinní yẹn láì wo Bible.
Ẹ̀ nà Psalm 24, Psalm 51 àti Psalm 90, mẹ́tẹ̀ẹ̀ta ìran máa ń kà. Ó wá kà á, ó wá ń sọ bíi pé ta ni ọba ògo, ìwọ wá fi wé èèyàn, ó fi wé rẹ̀ pé wọ́n á ń bi ẹ́ ẹ̀ ta ni celebrity náà.
Yes now. Bóyá máa ń fi rẹ̀ wọ́ lọ no bóyá máa ń fi Mohbad náà wí Jésù nìyẹn.
Mo kọ́ báyìí pé
So òun lọ́lọ́run, òun ló bí Mohbad. So Ọlọ́run padà wálé ayé, Mohbad wọn á gbé wọn á bí Mohbad.
Dawa,
Ṣé bóun ló máa ń sọ pé
That you said that who, Mr.
Ah, mo wo ma'am.
Dawa, didn't you hear the part that he said who has died in Nigeria that they compensated his father with a car? Can you imagine that?
Ewe, he said that too.
It's not a
Ah, is it not on my post? It's on my post now.
Say that o, he said that o.
Sherry,
Hey,
Ó yẹ ká jẹ́ kó
I was I was saying
good
It's on my
something.
morning, good morning.
travayé o.
Ẹ
post now.
Statement
káàárọ̀ gbogbo ilé o.
Good morning.
yẹn ó yẹ ká jẹ́ kó travayé o. Ẹ káàárọ̀.
AIG.
Candy.
I'm telling you.
I was saying something yesterday ní program kan tí mo ṣe. I said, Sherry, ó ní àwọn nǹkan kan. I know that gbà tí Wùmí sọ nǹkan ní ṣe last interview tó lọ, ó ní there was a nurse that also came into the house gbàtọ́ dé láti hospital to check on him.
No, ó ní ó ní ó ní even when we go bro what we bàtà àwọn gbedele, ó láwọn ní láti tún pé another note torí àwọn ò tí ì believe pé ó kú tòótọ́, ní pé kó tún wá bá wọn check ẹ̀.
Eh, good. Now, gbà tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó bá àwọn èèyàn lójijì pé ah, there was a second nurse. Ó bá everybody lójijì. Àwọn èèyàn wàá mọ̀ pé àṣé Jòsí náà sọ̀rọ̀ ẹ̀nu CTC. As in,
I heard about it long time ago. I know about it.
Yes, now ẹni yẹn ẹni ẹni tó tẹ̀lé ambulance
no, it's not you. No, Sister Temi, Sister Temi, that that nurse, wọ́n ṣe test yẹn, wọ́n ṣe test yẹn wájú Jòsí.
Ó yé mi, ó yé mi pé àwọn èèyàn sọ síta yeah, Yeah.
That thing that he said, tí Wùmí sọ yẹn, iwájú Jòsí náà ti ní nurse yẹn ti jáde ló tún fi test ẹ̀. He said it to the CTC. What wá ní pé is the person a doctor?
Even Josie even made mention of the the ambulance, yeah.
Ó ní I don't know. It is another person in the bus, in the ambulance.
Ipò òun gan too
We read Josie CTC at Anita's platform yesterday.
Yesterday, now we are even Even Bami too.
And so many things. Yeah, even we'll continue today again at 93 on DJ Bami's own.
DJ Bami, yes.
And then we'll go to Darusha's own too. You see this man,
Okay. Do you have Darusha's own?
First of all, Darusha is out now.
Gbogbo rọ́ọ̀tì spending gbogbo rọ́ọ̀tì spending
Abi?
That's for Darusha and And Spending's own.
pa òun tó kà jáde.
Our lawyer said he will get it.
Correct.
Ẹ Sister Temi, ṣe mọ̀ pé ó wà nù citizen yẹn pé wọ́n béèrè lọ́wọ́ Jòsí pé ṣé wọ́n embalm Mohbad, ó sọ pé no.
He said no. He said, was he prepared for embalmment? He said no.
He said no.
Wọ́n ti fárun orí ẹ̀.
But he will go to TV stations and say they have already embalmed him. They have
They
Ìgbà tí màá
this, they have
have already
kọ́kọ́ gbọ́
that.
shaved his head.
ọ̀rọ̀ bó ṣe múra fún ọmọ ẹ̀ Ọ̀hún Arífá ló kọ́kọ́ ń sọ́nà ti wọ glove sílẹ̀ sọ́wọ́, wọ́n ti ṣe fìlà sórí ẹ̀, wọ́n ti ṣe kiri máa ò pẹ́ wà.
Ah, God. Imagine.
Ṣé òkú tí mo ní tí mo rí fídíò ẹ̀ nígbà tó wà nílé, tí mo rí fídíò ẹnu mọ́tò tájẹ́ padà rí létà nu pósí, èwo nú àwọn òkú yẹn gangan ló ń sọ pé wọ́n ti
Even Statolani already he said it that has full video in the house.
Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan. Sister Lilibet, Sister Lilibet, I want to ask you something. Ó dà pé ẹ̀yin náà ti ka CTC yẹn dáadáa.
Can you imagine àwọn chief embalmer Olùsírí Josie ọlọ́.
Ó dà pé ẹ ti ka CTC yẹn dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́? Sister Lilibet, can you hear?
I'm here, I can hear you.
Okay. They said gbàtọ́ kọ́kọ́ lọ sí first hospital Kuramed ni gbàtọ́ pé Darusha ní kó yọ cotton wool kúrò ní mọ́ ẹ̀. Pé good. Ambulance taari tó wà ní Kòròdú, there was no cotton wool there.
No, there was no cotton wool at all. Wọ́n sọ ní there was nothing like
Yes, now there was no cotton wool.
Wọ́n ti yọ now nínú CTC bàbá, ó sọ pé wọ́n ti dress ẹ̀gbà tó ń délé pé cotton wool ti wà nínú.
cotton wool. Ẹ àwọn ibi tó ti ń parọ́ ẹ̀ nìyẹn. There was nothing like cotton wool at all.
Eh, and in that CTC, he said he was dressed in new clothes.
I was just like, In new clothes.
Liar.
Ta ló wá bọ́ aṣọ náà ní ambulance?
Liar. That man, eh?
Ṣé mọ̀ pé chat tí Jòsí ṣe last yìí, ẹ mọ̀ pé Jòsí ń báyàn kan wí bẹ́ẹ̀ pé ó kúkú níwà, wọ́n ti sọ pé ò níwà.
Maybe it's his girlfriend.
Bóyá ìyàwó tó tún yẹ̀yẹ̀ tún gbé sílé.
Ẹ ó dà pé ìyàwó ilé ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Ẹ
It's his girlfriend. Ìyá Joshua.
Àwọn olóbò àwọn olóbò pinyìnkì, àwọn tó lọ́pọlọ.
Ìyá Joshua, ìyá Máyọ̀wá.
Olùsí ní Josie o.
Gbé sílé irú Jòsí lọ́kàn máa
Ọmọ kọ́mọdé lọ́wọ́ Máyọ̀wá yẹn náà á máa pè é mẹ́sàn-án mẹ́wàá báyìí ni kò ní dáhùn.
Ah, Sister Temi, Sister Temi, wàhálà ti ṣẹlẹ̀ o.
Moderator, please block this one.
Fearless.
What do you what do you Lilibet, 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 what do you mean?
Oscar Temi, can you block this FYP Gladys? Yeah.
Somebody is admiring the picture. Why did she? Shebi I don't talk am when she took that picture.
Can you
Somebody come there admire am that you say make dem block the person. Why would they block am?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wàhálà ti ṣẹlẹ̀.
Ta ni FYP admire?
Ah, àwọn graduator leléyìí o.
Ta ni FYP admire? Ṣé kò ṣe Sister Temi?
Sister Temi ni o.
That's who he's admiring now.
Àwọn graduator leléyìí o. Àwọn generator ìfọ̀rọ̀ jòsí rèé o.
Gbàtà àwọn náà pẹ́pẹ́ wa pẹ̀lú pictures látàárọ̀ nǹkan.
Ah, ẹ kọ́ lè mọ̀ pé kinní kan ládìyẹ jẹ kú ni rẹ̀.
Ọ̀ ṣe ní máa admire.
Wọ́n ní justice for Mohbad ló jẹ́ kó fresh, ó ti wá fresh.
Ẹ jẹ́ kí n wine Sister Temi. Sister Temi, picture yìí, how many months ni pregnancy ń gbà yẹn?
Ilẹ̀ wí.
How many months ni pregnancy ń gbà yẹn?
Ah, mo ẹ̀ṣẹ̀ ìgbà tí bí i 2 months, 2 months ni. Ẹ rí i pé kùn mi ti yọ ń bẹ̀yẹn díẹ̀ ni.